Kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé, ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ tá a ti sọ tipẹ́ tipẹ́ ó ti ń farahàn, ní pàtàkì lórí ọ̀rọ̀ Gumi tí wọ́n gbé wá, tí wọ́n invite wá sí ìlú Ìbàdàn. Akéwùgbà Gold ti pariwo sókè o. Akéwùgbà Gold lòun ti sọ ọ̀rọ̀ yìí wípé àwọn tó invite Gumi wá sí ilẹ̀ Oòduà, wá sí ìlú Ìbàdàn, pé èròǹgbà wọn, ohun tó ṣẹlẹ̀ nílùú Wòrò ní Kwara, òun ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ o. Bàbá yìí tún sọ̀rọ̀ síwájú. Máa fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ farabalẹ̀, yín èèyàn mi, kẹ́ ẹ jẹ́ àjọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Akéwùgbà Gold. Ẹ farabalẹ̀ wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ dópin, kẹ́yìn náà tún lè rí eléyìí náà, kẹ́ tún lè mú pamọ́ pé ẹ mo gbọ́ eléyìí, mo gbọ́ eléyìí, torí pé níbi tá a dé dúró lọ́jọ́ tòní ń sìn, a gbọ́dọ̀ jọ máa gbogbo nǹkan tó lè mú kí àwọn ọba wa, tó lè pàkíyèsí àwọn ọba, tó lè pàkíyèsí àwọn ìjòyè pé ogun ti dé, ogun ti wọlé Oòduà, la gbọ́dọ̀ jọ máa ṣe ń sìn. Ìdí nìyẹn tí mo fi fẹ́ kẹ́ ẹ bá mi ṣíà fídíò yìí. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣíà ẹ̀. Akéwùgbà Gold pariwo síta, kódà ó tún ṣe ìkìlọ̀ tó lágbára fún àwọn ará ìlú Ọ̀yọ́, àbí kí n sọ wípé fún Aláàfin Ọ̀yọ́. Ẹ̀yin èèyàn mi, mi ì fẹ́ fi gbogbo ẹnu bẹ́ gbogbo nǹkan tí Akéwùgbà Gold sọ nínú fídíò yìí bẹ́ẹ̀. Máa fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ dópin, kẹ́yìn náà lè mọ ohun tí ẹ máa sọ lórí fídíò tí Akéwùgbà Gold ṣe yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi farabalẹ̀ dáadáa. Mo dẹ̀ ń bẹ̀ yín, ẹ bá mi ṣíà ètò yìí o. Gumi wá sí ìlú Ìbàdàn lóòótọ́ o. Kí àwọn tó invite ẹ̀, kí náà fẹ́ kó wá ṣe? Kí ni Gumi? Bàbá yìí, Akéwùgbà Gold dẹ̀ sọ̀rọ̀ nínú fídíò yìí. Ó ní ibi tẹ́ ẹ bá ti rí màlúù, ẹ máa rí lékeléke ṣáá ni, pé so ibi tí màlúù bá ti ń lọ, lékeléke máa ń tẹ̀lé. Ẹ̀yin èèyàn mi, kí nìyẹn túmọ̀ létí wa? Wípé ibi tí Gumi tó bá ti rí Gumi, àwọn Boko Haram máa tẹ̀lé ni o. Ibikíbi tó bá ti lè rí kó fẹsẹ̀ tẹ̀. Ẹ̀yin èèyàn mi, bí ìgbà tó pé wọ́n fẹ́ kí koríko bẹ̀ kó jẹrun, káyè lè ráyè gba Gumi bẹ̀ ni o. Ṣèbẹ́yìn náà mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ tá a wà yìí, àwọn Fúlàní ló ń rule Nàìjíríà. Gumi tá a dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, òun ni president, òun ni president tó ń pàṣẹ lórí àpèrè báyìí. Ẹ̀yin èèyàn mi, ṣe ẹ rí i pé nínú gbogbo fídíò tí mo ṣe, ogun ti dé, ogun ti dé ni mò ń pariwo. Ìta rí ju bẹ́ẹ̀ lọ ni, ó lágbára kọjá bẹ́ẹ̀, ogun ti dé. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
Gbogbo ẹ̀yin tẹ́ mú ẹ̀sìn kankankankankan how market, ẹ wo bí tẹ́ kó bá Ìsìlámù dé nílẹ̀ Yorùbá. Ìdáná yóò ti fi hàn.
Ukala ukame.
Mo lẹ́yìn àgbààgbà ẹ̀sìn, ẹ dìde. Ẹ má jẹ́ káwọn bòkóbòkó yọ wọlé Yorùbá. Kò dẹ̀ sí tí ó encourage wọn láti wọlé Yorùbá tí gbogbo àwọn àfáàtì ẹni radical ideology. Níjọ́ tí ẹ gbégùn mi wọ̀ Bàdàn, mo pariwo ńjọ́ náà, mo ròyìn bí àwọn Boko Haram bí wọn ṣe ń dúnbú èèyàn láti pàkọ́tẹ̀ bá rántí. Mo sọ ńjọ́ náà, mo ní sa safe nílẹ̀ Yorùbá? Are we safe? Ṣe ṣọ́ọ̀pá safe? Torí pé gbogbo ibi tí màálù bá ti ń lọ, lékelèké máa ń tẹ̀lé ni. Ibi ẹ bá ti rí lékelèké, màálù ò jìnnà bẹ̀. Ibi ẹ bá ti rí màálù, lékelèké ò jìnnà bẹ̀. Wọ́n jọ máa ń tọpasẹ̀ ara wọn ní. Nǹkan bú ní tẹ̀lé ní bú, nǹkan re ní tẹ̀lé ní re. Mo sọ fún yín jọ́ náà, mo ní kùn mí tẹ́ gbé wọ̀lú yìí, tẹ́ gbé wọlé Yorùbá yìí, ṣé yóò lẹ́yìn re? Ṣé yóò lẹ́yìn re? Ẹ̀fọn jáde bíi tata, ẹ̀ máa bẹ́ẹ̀ bú, ẹ̀ mọ iye orúkọ tẹ́ ẹ fún mi. Ṣé nítorí ẹ̀ náà lè gángọ̀? Nítorí Akéwùgbà Gold àti gangling up àti ebu àtìpé how market, kí ni result? Ibo lẹ bá dé? Ìdá aláwọ̀ yóò ti fi hàn.
Ukala ukame yakunu wakuda juzatu wa.
Mo sọ níjọ́ náà, mo ní tẹ́ ẹ̀ bá tètè paná tó fẹ́ jò yìí, egungun orí ènìyàn àti egungun gbáàyà ènìyàn, wọ́n á sọ dìgì tí wọ́n fi máa kó náà tẹ̀, wọ́n pààyàn rẹpẹtẹ. Ẹ wo ń tó ṣẹlẹ̀ ní Káyàmọ́ tán bàbá máa ń pè ní Káyàmọ́, Káyàmọ́ náà ní wọ́n máa ń pè Káyàmọ́ làwọn Yorùbá mi máa ń pè. Ẹ wo ń tó ṣẹlẹ̀ ní Káyàmọ́. Wọ́n á gbẹ̀sìn, á gbẹ̀sìn, ó sì di àpárá ẹni.
Wá gba sẹ̀ríà, mi ò gba sàríà, ó sì di àpárá ẹni. Mùsùlùmí wà ní 70% àwọn èèyàn tí wọ́n pa. Ẹ̀jẹ̀ ń sàn bàlà, wọ́n fi pààyàn tó súnmọ́ 200 láàrin wákàtí díẹ̀. Fi aṣọ yẹn sílẹ̀. Láàrin wákàtí díẹ̀, wọ́n fi pààyàn tó súnmọ́ 200 ní tìtorí ọ̀rọ̀ ẹ̀sìn. Oríṣìí mẹ́rin òun làwọn terrorist tí wọ́n bẹ ní Nàìjíríà. Ìpìlẹ̀ gbogbo wọn ní Boko Haram. Àwọn another sect, àwọn làwọn Lakurawa. Another sect, àwọn làwọn Ansaru. Ọ̀tọ̀ làwọn ISWAP. Kò sílẹ̀ tí ó wà deadly nínú gbogbo wọn, àmọ́ ìyàtọ̀ ń bẹ nínú manner of operation, modus operandi wọn. Ìyàtọ̀ ń bẹ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá rí tí ẹ bá wọ̀lú kan tí ẹ kọ́kọ́ ń ṣe wáàsí fáwọn èèyàn, ẹ lọ wá díẹ̀, Boko Haram gangan ni. Lakurawa ìṣe wáàsí bẹ́ẹ̀, àwọn wọ̀lú wọn jẹ tí wọ́n jẹ dúró ni. ISWAP ìṣe wáàsí bẹ́ẹ̀, Ansaru ìṣe wáàsí bẹ́ẹ̀. Àwọn ni wọ́n kọ́kọ́ jáde tí wọ́n bá sì fẹ́ bẹ̀rẹ̀, tí wọ́n fẹ́ máa báwọn èèyàn sọ̀rọ̀. Bí sèkáwù ṣe present yẹn làwọn náà present pé nahnu alùsùnà wal jamaa kama qala imamul islami Sheikh Abdul Wahabi. Bí sèkáwù ṣe máa ka yẹn, bẹ́ẹ̀ làwọn náà kọ́kọ́ kà. Wọ́n introduce ara wọn pé alùsùnà ni wà o, sálàfí làwọn o. Ní táwọn gbé wa, irú ẹ̀ náà ni wọ́n lò fún àwọn èèyàn wa ní kẹ́yàmọ́. Ta ló ń pè nǹkan bẹ́ẹ̀ yẹn? Irú ẹ̀ náà ni wọ́n lò fáwọn èèyàn wa ní kẹ́yàmọ́. Wọ́n ń ka òfin, àwọn èèyàn rí i pé òfin ṣẹ̀ríà tẹ́ gbé wá yìí, ó yàtọ̀ sọ́rí jìnnà ṣẹ̀ríà. Mùsùlùmí tó rí ẹ̀ bá pé kan ò ní tako ṣẹ̀ríà. Àmì ìtẹ́yìn gbé bọ̀ yìí, political ṣẹ̀ríà ni, destructive ṣẹ̀ríà ni. Eléyìí ti yàtọ̀ sí ṣẹ̀ríà tí wọ́n ń lò ní Saudi Arabia lásìkò yìí. Ṣẹ̀ríà kápani kámúni, kámúni kápani, wàláì ní majority tí wọ́n ń gbé bọ̀. Mo sọ ń jọ náà pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lọ́wọ́ wọn ló wà. Kámúni lókun, lọ́wọ́ ẹ̀ ló wà. Kádé ní mọ́lẹ̀, lọ́wọ́ yẹn ló wà. Kápani lọ́rùn, Gbogbo ẹ̀ gbogbo ẹ̀
lọ́wọ́ ẹ̀ ló wà. lọ́wọ́ yín ló wà.
Omi jọ náà lọ́wọ́.
فإن النار بالعودين تذكى، فإن الأربع أولها
Ọ̀rọ̀ ní síwájú ogun, orin ní síwájú ọ̀tẹ̀, ètè ní síwájú fìtínà. Bẹ́ẹ̀ ni onílàákà ẹ̀yìn àgbààgbà lẹ Yorùbá, àgbààgbà lẹ Yorùbá wò náà ló jẹ́.
فقلت من التعجب ليت شيء أيقا دونه ما يتوام ليام.
Àgbààgbà lẹ Yorùbá
أيقا دونه ما يتوام ليام.
Bẹ́ẹ̀ sì wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀yin tẹ́ ẹ ti wọlé, ẹ bá mi share ní 10 10 times. Ẹ bá mi share jìnnà, Ọlọ́run share orí kan yìí. Ẹ bá mi follow page, ẹ follow YouTube wa, ẹ bá wa like, ẹ bá wa comment. Ọba mi ò ní dá yín dá bùkátà. Bá a ṣe ń ṣe wá síta ńlá àgùn níta náà fún mi pé appreciate ẹ ní kẹ́ ẹ máa bá wa share, ẹ máa bá wa like, ẹ máa follow wa. Ìyẹn ò máa jẹ́ ká mọ̀ yìí pé ẹ appreciate iṣẹ́ tọ́lọ̀ ń gbé fún wa. Nítorí náà, àrọ́ tàtàrọ̀ máa di wa mí jìjà.
ويوذك أن يكون لها أجرام.
Ànábì ní ọ̀nàkàlẹ́mọ́tànà tìhún, gbogbo ẹni tó sọ ẹ̀sìn di ogun, Ànábì lẹ́ẹ̀ ní nísinmi láyé. Ọ̀nàkàlẹ́mọ́tànà tìhún ẹ̀mẹ́ta Ànábì lẹ́ẹ̀ nísinmi. Ọ̀nàkàrọ̀ Ànábì ní yọ bàjẹ́ fún gbogbo ẹni ọ̀sẹ̀ sí lógún, ẹni ó ní mùsùlùmí ẹgbẹ́ òun tó ní kì í ṣe mùsùlùmí. Ẹ rí àdánwò ikú mùsùlùmí ọ̀mọ̀fẹ́ kọ̀mọ̀fẹ́ ká ayé lára mọ́. Ẹ̀yin lẹ fà á, ẹ̀yin mùtàṣàdìjú, ẹ̀yin oníkankankankan àdínì, ẹ̀yin onífìtínà àdínì, ẹ̀yin aládánwò àdínì, ẹ̀yin lẹ fà á. Trump ń sọ̀rọ̀ l'Amẹ́ríkà lẹ́nu àbáná ló sọ ni ìwọ̀nba lọ́mọ sọ̀rọ̀ àwọn mùsùlùmí tí wọ́n mọ̀ bá ní tí màá ń tẹnu mọ́ ni pé tọwọ́ táwọn bá rí tí wọ́n tó kọlu àwọn kírísítẹ́nì, gbogbo mùsùlùmí tó pa yín kọ́, kí ló fà á? Wọ́n ti wọ́ pé nǹkan kan náà jọ nìyí, ebi Kùránì kan náà lẹ́jọ́ kan, ẹlẹ́sìn kan náà lẹ́jọ́ sí. Báwo lẹ̀sìn Ọlọ́run sì wá ní dínkù? Báwo làwọn èèyàn sì ní sápò ní Jésù? Sáwọn tẹ́ ẹ pa fámìlì wọn ní káyàmá, sáwọn lẹ lérò pé àwọn ọmọ wọn tún ṣe Islam padà? Àbí ẹni tẹ́ ẹ dúnbù bàbá ẹ lójú ẹ ní òtún pọ̀ wọ́n ṣe Islam? Àbáwọn tẹ́ wọ̀lú káyàmá, tẹ́ sọ̀lú yẹn dáwọ́rọ́, wọ́n pa àwọn èèyàn pakúpa, wọ́n bẹ́ orí àwọn èèyàn, wọ́n fìbọn fọ́ wọn nífun, wọ́n jólé wọn ná odidi ìlú dáwọ́rọ́. Ẹni tó bá lóun ọ̀tẹ̀lé tí wọ́n gbé dání, wọ́n gbà pé èèyàn rẹ̀ ni wọ́n fi sílẹ̀. Ẹni tó bá ní àà ṣẹ̀rí àtàwà mọ̀ tá a bá yẹ bá kọ́ lélẹ́yìí, ọdẹ ni tí wọ́n pa. Irú ẹ̀ náà lè ń gbé kalẹ̀ lẹ́yìn Yorùbá. Àwa tá à ń sọ fún yín pé ń tẹ̀ ń ṣe yìí, ànábì ò ṣe báyìí. Gbogbo wa lẹ́sọ̀ di kèfèrí. Orúkọ búwo lẹ̀ fún wa tán láti bí ọdún 5 nílẹ̀ yìí.
Ẹ máa ń tí wọ́n fojú Akéwùgbà Gold yìí ni. Tí ọba sí pé Ọlọ́run fún mi ní spirit of resilience, wàláì wọn bá wọn bá tọ́ da jẹ́. Síjọ wọn lọ kó sójà pàdé wa ní, àbíjọ wọn lọ kọ́lọ́pàá pàdé wa láfẹ́ kà, àbíjọ tí wọn dasọ eégún tí wọn kọrúkọ Akéwùgbà Gold sí, àbíjọ tí wọn ń pèsè lórí, tí wọn ń pèsè táàní lórí ta, tí wọn kọ èsù ni wọn ń pè jọ náà, tí wọn kọrúkọ Akéwùgbà Gold sí, àbíjọ tí wọn fún wa lóko pásítọ̀ tá a dẹsẹ̀ wọn lẹ́sẹ̀ kan ju pé ẹ jẹ́ gbogbo wọn jọ gbé lálàáfíà, ẹ jẹ́ àjọ gbé lálàáfíà. Gbogbo nǹkan bú tí àwọn tí sẹ̀tánì, gbogbo oníṣẹ́ sẹ̀tánì, kò sí èyí tí ò sí lọ́wọ́ wọn.
Allah.
Nílẹ̀ Yorùbá, abá Ìsìláàmù pẹ̀lú àpọ́nlé ni. Táwọn afá bá pàdé ara wọn, wọ́n bẹ̀rẹ̀ kíra wọn, wọ́n bọ̀ra wọn lọ́wọ́, wọ́n mọ̀ sí ánàkúnmọ́lá. Níbo lánàkúnmọ́lá ìsẹ́kù sí máa ń sìn? Èébú àtẹ̀gbẹ́ ni. Gbogbo ntọ́ jẹ mọ́ àpọ́nlé, gbogbo ntọ́ jẹ mọ́ ìtìjú, ẹ̀ka kúrò lára Islam. Àní ó fi aṣọ mi sílẹ̀, ẹ wá lẹ́yìn náà pàdé Ọlọ́run dáadáa. Ó di ti àwọn èèyàn yín tí wọn bá ti rí tẹ́nìkan ṣe wá sí tí ń correct yín, ìsinmi wọ́n fà sórí tán, wọ́n fà sórí péjì ẹ̀. Ẹyọ ẹnìkan nu yóò máa lo SIM card bíi 10, yóò máa lo péjì Facebook bíi 10, ó nìkan yóò máa comment kí ẹni tí ń sọ̀rọ̀ ó lè bá lérò pé gbogbo ayé ní ṣépè fóun. Ẹyọ ẹnìkan ni yóò sì ní orúkọ bíi 10. Ẹ wá lè ṣe sètáni, èébú, èpè. Inú Ramadana, ìfọ̀kànbalẹ̀ la fi gbàwẹ̀ kẹ́ tó dé. Ẹ̀yin lẹ́dẹ́ lẹ́sẹ̀ àwẹ̀ Ramadana dàwẹ̀ fìtínà. Tá a bá ń gbàwẹ̀ Ramadana wọn tí wọn kì í ṣe mùsùlùmí, ẹ̀rù Ọlọ́run àmọ́ bá wọn, àmì ìmọ̀ bá wọn, wọn máa bá wa gbàwẹ̀. Ẹ̀yin lẹ gbé wàhálà dé. Ramadana wá di oṣù èpè, ó di oṣù èébú, ó di èṣù táwọn tí wọn ṣe mùsùlùmí jẹ̀yẹ Islam. Ẹ wo iye orúkọ tí wọn fà nàbì, wọn fà nàbì ní fídíò. Ẹ̀yin ni, ẹ̀yin ni. Mo ṣe wáàsí kọjá, mo ní gbogbo bẹ́ẹ̀ sí àtàkì ẹ̀sìn wọ̀nyí, ẹ̀yin èèyàn bá mi wá wáàsí yẹn jáde. Mo ní mo fi Ọlọ́run búra, tí àwọn èèyàn yìí bá dé sí yín, Kùránì tá n kà tá a gbọ́ yé rightly, wọ́n máa kà ẹ́ sì máa yí lórí àga lójú kan náà gbèsè Kùránì tí mo mọ̀ náà ní ẹ̀sìn ká yìí, torí wọ́n twist ẹ̀ bẹ́ẹ̀ ṣe rò pọ́pọ́lọ ti yín pé tẹ́ ń tọwọ́ bẹ̀ sí wọn, wọ́n tọwọ́ bọ̀ ti yín náà. Mo wí fún yín, a wí fún yín tó kọ́rọ̀ tó dẹ̀ sí ẹ̀yin lẹ́ẹ̀gbọ́.
Yẹ́ lẹ́bẹ̀lì
Ọlọ́run bí yín léèrè.
Fálítẹ̀lì yóò ṣẹ̀fẹ̀ yakumu. Iná sẹ́fì ya ìdá lámúyùlẹ̀ àmàmúrò. Iná sẹ́fì ya ìdá lámúyùlẹ̀ àmàmúrò.
Ẹ̀yin alùsùnà, ẹ kìlọ̀ fáwọn òmùgọ̀ àárín yín.
Yálà
Àwọn sálàfínú alùsùnà, àwọn wàhábíyà nú alùsùnà, àní gbà ẹ lè pa wá run tán. Ẹ kìlọ̀ fáwọn òmùgọ̀ àárín yín. Yàrá dalẹ̀ ayé.
Fálítẹ̀lì yóò ṣẹ̀fẹ̀ yakumu.
Torí tẹ́ ẹ bá kọ́ṣà àwọn òmùgọ̀ àárín yín, ayé òní bákan náà ní gbogbo yín, ayé ti pè yín bẹ́ẹ̀ o.
Allah.
Ẹ̀yin alùsùnà, bákan náà ní pè gbogbo yín.
Fálítẹ̀lì
Kùránì sọ̀kalẹ̀, ọlọ́ni yuridu Allahu bikumul yusra. Mo mú ẹ̀sìn wá, mo mú Rọ̀mọ̀dọ́nà wá, ìrọ̀rùn ni mo fẹ́ fún yín. Wala yuridu bikumul usra. Ọlọ́ni Almighty Allah never planned to put you into affliction. He never planned to punish you with his religion. Religion is for peace. Religion is for mercy. Where do you get all this rubbish you are doing all about? Ọlọ́mú ẹ̀sìn wá, Kùránì lọ́lọ́ mẹ́sìn wá nítorí kó lè bàjẹ́ àánú ni. Níbòmíì nínú Kùránì, Kùránì tún ní yuridu Allahu an yukaffifa ankum. Ọlọ́run ní kẹ́ ẹ máa ṣẹ̀sìn kó lè bá a mú nǹkan fúyẹ́ fún yín ní. Ibo lẹ́yìn tí wàá rí kankan kan ẹ̀sìn? Níbòmíì, Kùránì ní ma yuridu Allahu liyaj'ala alaykum min haraj. Tẹ́mi Ọlọ́run bá ní kẹ́ ẹ jẹ́ okùn, kì í ṣe pé nítorí pé mo fẹ́ kẹ́ ẹ gbẹ̀sẹ̀, ẹ̀ṣẹ̀ yín ò pé e, kẹ́ ẹ sin Ọlọ́run, kẹ́ ẹ rí ọnú Ọlọ́run ló pé. Anabi tó wá sọ láàyè bòmí sọnà, anabi ní iyyakum wal ghuluwwa fi din. Ẹ wà careful pẹ̀lú kẹ́ ẹ sọ ẹ̀sìn dogun máwọn èèyàn lọ́wọ́. Ẹ wà careful. Ẹ wò lápèjúwe ọmọkùnrin tó wà lọ́dọ̀ wòlíì Gabriel, àná àgbàlá Gabriel níjọ́sí. Mo sọ́njọ́ náà lọ, mo ní ẹ̀sìn wo ní bẹ lára ọmọkùnrin yìí? Mi ìfẹ́ dárúkọ ẹ̀. Mo ní ẹ̀sìn wo ní bẹ lára ọmọkùnrin yìí tẹ́ ẹ fi fẹ́ sọ̀rọ̀ yìí dọ̀rọ̀ já ẹ̀sìn? Ẹ̀ tírìtì ọ̀rọ̀ ntọ́mọkùnrin yìí ṣe, ẹ̀ ń sọ pé ẹ̀sìn ọ̀kan bẹ́ jáde, ọbẹ̀ jáde bí gòbagí onígi báyìí ní pé ìwọ gẹ́gẹ́, ẹ̀sìn wo ní bẹ lára ẹ̀? Ẹ̀sìn wo ní bẹ lára ẹ̀? Ẹ dákun, ẹ bí léèrè, ibo ló fi ọmọkùnrin yẹn sílẹ̀ yìí? Wọ́n ba yé èèyàn jẹ́. Tí wọ́n bá ti rí pàǹ ba yé jẹ́ tán báyìí, ìsinmi wọ́n tún change jíjà yìí, wọ́n tún fèsì ibòmíì ni. Wọ́n ní wàá sí ẹyọ kan tí wọ́n sì ẹni wọ́n bá sọ̀rọ̀ ni wọ́n mọ̀ ti kàbọ̀, òní wọ́n mọ̀ ti báyìí bọ̀. Àgbọ̀rí kí mùsùlùmí káwọn afọ ọmọ yẹ̀yẹ́ ara wọn lórí pé ìwọ ọ̀gbọ́n lárúbáwá, ìwọ ọmọ kéwú, ẹ̀sìn ẹ̀kọ́ kéwú òun jọ kójọ kójọ kójọ, ìbẹ̀rù Ọlọ́run hàn lára yín.
Ìbẹ̀rù Ọlọ́run tẹ̀ fi ń yẹ̀yẹ́ gbogbo àwọn àgbàlagbà. Kò sápẹ́lẹ́ mọ́ lára Islam. Ẹ̀yin ni ẹ yẹ̀yẹ́ ẹ àtàkà ọmọ gbogbo àwọn àfa yà á ti ká ọ̀rọ̀ ọmọ ríjà àlewà kọ́ ti yá.
Wakọ́tíà.
Ṣùgbọ́n mọ́ wà dàtẹ̀.
Ìṣàgẹ̀rà mukarama.
Gbogbo ẹ̀yin tẹ̀ yẹ̀yẹ́ àwọn àgbàlagbà nínú ẹ̀sìn, ẹ̀yin náà ẹ máa gbáyé, ẹ̀yin lápẹ̀lẹ́ Ọlọ́run tí wọ́n ṣàfihàn lóko ẹ̀ ní lápẹ̀lẹ́ lọ́jọ́ kú.
Bijali wakọ́tíà. Subula limawada ti ìṣàgẹ̀rà mukarama.
Ẹ máa gbáyé lọ, ẹ̀ ní rápẹ́lẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń yẹ̀yẹ́ Islam, gbogbo ẹ̀yin àfa àgíríkì àfa tẹ̀ ń yẹ̀yẹ́ Islam, tẹ̀ lérò pé ń dasọ́ bo Islam, ẹ̀ ní rápẹ́lẹ́ Ọlọ́run torí ẹ̀ bà nǹkan jẹ́ lára Islam. Islam wá di ẹ̀sìn tí gbogbo ayé ń wò wípé terrorist ní gbogbo wọn. Láyé john tẹ̀yàn bá wéra wà ní anywhere in the world, tapálé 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 ni. Bí ẹ bá wéra wà ní délé alágbára mi nílẹ̀ Yorùbá lónìí, ẹ̀rù ọba kó tó sílẹ̀kùn. Aṣọ àpọ́nlé nira wà ní, aṣọ yìí nira wà ní. Ẹ̀yin lẹ sọ́ di fìtínà mara ayé lọ́wọ́. Ìgbà tí wọ́n ti ń fi aṣọ ẹ̀ á gbé bọ́ǹbù, mo kìlọ̀ ọjọ́ náà lọ́hùn pé kìnní yìí yọ ayẹyẹ gbogbo sẹ́tàwọn ẹni Ọlọ́run sì sílẹ̀. Ẹ yé mú ẹ̀sìn, ẹ yé sọ ẹ̀sìn dógún. Ilé ayé ò le tó báyìí. Ẹ wá dákun, níjọ́ tẹ̀ ti ṣẹ̀sìn dógún, kí ni ẹ gé ní bọ́bẹ̀ o? Lẹ́yìn ìpẹ́ ẹ̀ka owó, ẹ̀rún owó ká, ẹ̀rún àwọn tí wọ́n ń finance yín. Nítorí wá burú jù, tá a bá ń challenge àwọn DSS pé ẹ ríran ni, ẹ rí àwọn tí wọ́n fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni, ẹ rí àwọn tí wọ́n ń sọ̀sọ̀kúsọ lẹ́nu ni, tí wọ́n ń sọ pé àlẹ́sìn wa ní apá ẹgbẹ́jú sọ ẹ̀sìn wa ní apá apá, ẹ rí wọn ni. Kí ló fà á? Majority gbogbo tó jẹ́ uniform, àwọn èèyàn yìí pọ̀ nínú wọn o. Wọ́n pọ̀ nínú sójà, wọ́n bẹ nínú ọlọ́pàá, wọ́n bẹ nínú DSS. Bẹ́ẹ̀ náà nẹ́ẹ̀dẹ̀ sọ́nà àwọn tí wọ́n bẹ níjọba. Àwọn ọmọ lérò yìí pé ẹ̀sìn wọn ló mú láyà wọn. Omi ń bẹ nínú wọn tó nǹkan gan ọmọ yìí pé òun ti kó fáírọ̀sì ẹ̀sìn. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní fáírọ̀sì tẹ̀ gbélé. Ìpìlẹ̀ ìbò lẹ fẹ́ báyìí déwájú Ọlọ́run. Ṣàgántà náà fúsákà fi mọ́ lásìtà tùdírí kù.
Taqulu lillahi madha hina talqahu. Taqulu lillahi madha hina talqahu.
Máa fẹ́ yára Rasul tí wọ́n bá kó nǹkan méjì sílẹ̀, anabi ò ní mú nǹkan kan ju èyí tó simple lànàbí ó mú.
Sallallahu alayhi wa sallam.
Kí ló dé tẹ̀sán lè máa yẹn lọ́wọ́ báyìí? Irú ń tẹ́ ẹgbẹ́ lẹ́yìn àlòkù Saudi tí Saudi ti lé gbogbo wọn dànù, wọ́n lé wọn jáde. Ó lásọ tẹ̀yìn fẹ́ máa gbé wọ̀ wá lọ́rùn yìí, tẹ̀yìn àmọ́ alágbàlagbà fi ẹ fẹ́ hijack gbogbo agbára lẹ Yorùbá. Bẹ́ẹ̀ bá wá hijack ẹ̀, kí ni ẹ fẹ́ gbà bọ́ bẹ́ẹ̀ lẹ́yìn kẹ́tọ́ lé àwọn èèyàn kúrò ní DSCC? Ẹ wo ẹ̀jẹ̀ bó ṣe sàn ní káyàmọ́, ẹ̀jẹ̀ àrònú, ẹ wo àdúró èèyàn tí wọ́n pa ní káyàmọ́. Ṣé àpọ́nlé ni kíní yìí jẹ́ fún Islam ní àbúrí burúkú? Ẹ wo àdúró ẹ̀mí èèyàn tí wọ́n pa. Nítorí wàá burú ni pé mùsùlùmí lọ́pọ̀ jù ẹni wọ́n pa. Ló jẹ́ sọ níjọ́ tá ẹ gbé gòmí wọlé pé àwa tá a kì í sara yín, àìṣe mùsùlùmí lójú yín o, ṣe é sọ ọ̀pá ṣe fúra ẹ̀? Torí lójú yín béèyàn kírun tó yẹ sí mọ́lẹ̀, tó bá yọ zàká títí tó dàbí ẹrù pẹ́lẹ̀, tó bá lọ Mọ́kà tó ju ti bàálù lọ, ẹ gbà wípé mùsùlùmí ni, àfi kó tẹ̀lé destructive ideology tí yín tẹ̀ gbé kiri. Ẹni ó bá tẹ̀lé ideology yín, ìbá àmọ́ jalè, ìbá àmọ́ fọ́lé, ìbá àmọ́ gbé òwò èèyàn jáde, ó ti dẹni rè lọ́dọ̀ yín. Ẹnu bí ọdún kan sẹ́yìn, mo lọ program kan tí àwọn Aláròyé ṣe, mo dé fìlà abetí ajá bí ọmọ Yorùbá. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe drag mi tó nítorí fìlà abetí ajá tí mo dé. Àmọ́ nígbà tí kan nù yín dé fìlà dìsẹ́mbà abetí ajá, lẹ́ bá bẹ̀rẹ̀ sí pèsè kó ti dẹni Ọlọ́run. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Làhú akun wàláyé alẹ́ akun fama àmọ́ kọ́ láfàlẹ́ hasan lórí jẹ̀mí. Kí ló dé tó jẹ́ pé ẹnu tí yín nìkan lọ̀rọ̀ ti dùn? Kí ló dé tó jẹ́ pé ntẹ́yìn bá wí jáde nìkan lòdodo? Ẹ bẹ̀rù àtúbọ̀tán, ẹ lè pa wá tán.
Lahu
A nígbà tẹ pa wá mọ́, ó tó bẹ́ẹ̀.
Falaysa alayhi haqqun. Fama ma qala falhasanu al-jamilu. Fama ma qala falhasanu al-jamilu.
Mo ké tó, mo ní ẹ má yẹ̀yẹ́ ẹ̀sìn pẹ̀lú fìtínà tẹ́ ẹ gbé dé. Lóòótọ́ àwọn kan bẹnu Ìsìláàmù lóòótọ́ tí wọ́n ìsara yín, tí wọ́n ń ṣèbàjẹ́. Ẹlẹ́sẹ̀ lọ́lọ́dá ènìyàn. Ẹni Ọlọ́run ọba tí pè lẹ́ni eré, ìwà burúkú yín yóò lè sọ dẹni eré. Ẹ ń corrupt àwọn èèyàn kiri ni. Àìmọye fake post ẹ̀yin náà ni ẹ sì parọ́ lẹ́yìn ìgbà tí Quran ti sọ yìí pé wailun likulli humazatin lumaza, kà á dáa fún gbogbo abúni lójú ẹni àtàbúni lẹ́yìn ẹ̀yìn. Kò yẹ bù wo ni òkẹnu yín tán. Sẹ́sìn náà lélẹ́yìí ṣe ń ta ìgbédè yìí sẹ́nu ẹ̀sìn yìí sí àwọn generation tí ń bọ̀ ṣe lérò pé lè gbà yín lọ́wọ́ yìí?
Eléyìí tẹ́yìn introduce yìí, Islam kan náà bàbá wa introduce tí gbogbo ayé gbà. Àìmọye oníṣẹ̀ṣe tó darapọ̀ mọ́ Islam, àìmọye Kírísítẹ́nì tí ń pèrè ní mùsùlùmí nígbà náà. Àmọ́ gbẹ gbé wàhálà dé. Bọ́ọ̀bà tiẹ̀ sọ yí pé gbogbo òlu ká lè bá àmọ̀ yín lọ́kùnrin ẹ̀kọ́ ní sèkó, gbogbo olóyè Èkó, Lagos State, ẹ lọ tag wọn, ẹ kẹ́ ẹ máa ṣépè fún wọn, ẹ máa ṣépè fún wọn, kẹ́ ẹ dẹ̀ máa gbẹ́lu Èkó, kẹ́ ẹ wo tí ó ṣẹlẹ̀ sí. Lúrú dàpọ̀ mọ́sàpà ní population fi pọ̀ tẹ́lẹ̀. Nígbà wá ní ọwọ́ funfun lẹ́fẹ́, tó sì jẹ́ pé yìí tẹ́ ẹ fẹ́ funfun yìí gan, gbogbo ara ti ń gan dúdú ọ̀họ̀ọ̀họ̀, kò ṣeé rí. Ẹ wo bí tẹ́ ẹ bá Ìsìlámù dé, ẹ wo bí tẹ́ ẹ bá dé. Màdàtàkọ̀tún fil ìsìlámì bainakum.
وأنتم يا عباد الله إخوان، وأنتم يا عباد الله إخوان.
Ẹ dákun, mo wo iye lọ.
ماذا تقدتم في الإسلام بينكم؟
Ilẹ̀ Yorùbá sáà Wọ́n ní Boko Haram wọ káyàmọ́, ẹ sì rò pé Kwara ni, ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá ni. Ẹ jẹ́ proof ẹ̀ fún yín. Àwọn Boko Haram tí ń wáyé, wọn sì bì kan nílẹ̀ Yorùbá ń sìn tó ju inú igbó Ọ̀yọ́, Old Ọ̀yọ́ National Park, ibẹ̀ ni ẹ wà. Kí ni reason tí mo fi sọ pé inú Old Ọ̀yọ́ National Park ni ẹ wà? Ní bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn sẹ́ran pé wọ́n wá sí bóyá Oríire local government lẹ́gbẹ̀ẹ́ Ológbòmọ̀ṣọ́, wọ́n wá attack àwọn tí ń sọ inú igbó Old Ọ̀yọ́ National Park. Tẹ́ ẹ bá wá wo Old Ọ̀yọ́ National Park, ó bẹ̀rẹ̀ láti Òkè Ògùn, local government bíi 13 lòun nìkan kó sínú. Gbogbo local government Òkè Ògùn ńbẹ́ńbẹ́, ó wá nà títí ó fi lọ forí sọ Káyàmọ́. Káyàmọ́ níbi òpin rẹ̀, òpin Old Ọ̀yọ́ National Park. Bí wọ́n ṣe pa àwọn èèyàn táwọn sáwọ́ bòmí, inú Old Ọ̀yọ́ National Park náà ni wọ́n sáwọ́. Ta ló wá ní wàhálà ò tí ì délẹ̀ Yorùbá o? Ta ló sọ pé wọn àti ìwọlẹ̀ Yorùbá? Àwọn tí wọ́n ń pààyàn tí wọ́n bẹ̀rù Ọlọ́run yìí. Gbogbo ẹni tí bá rìn lẹ́sẹ̀ ẹgbó, ẹ ṣọ́ra, nǹkan ti dé, wàhálà dé, wọ́n ti wọlé Yorùbá, wọ́n ń pààyàn bí ìgbà tẹ́ ń pa ẹran. Sí ẹ̀sìn lélẹ́yìí àbádánwò? Ta ló sọ pé wọ́n ti wọlé Yorùbá? Ta ló nítọ̀hún? Nínú ìmọ̀ràn tí mo fún bàbá wa Aláàfin tó wà ń bẹ̀, mo fún wọn ní ìmọ̀ràn kan sometimes ago. Mo ní, bàbá, kò sí ìlú táàkì tí ń rí old and new. Mo ní copy message yẹn up to tomorrow. Ẹbí wọn léèrè bẹ́ẹ̀ sẹ́ lọ́dọ̀ President Tinubu, ẹ kọ lẹ́tà ẹ fún Old Ọ̀yọ́ kó release ẹ̀ fún ẹ̀yin tẹ́ ẹ ní ilẹ̀ ẹ̀bẹ̀. Gbogbo monument, ògiri àlàpà àwọn bàbá bàbá yín bẹ́ẹ̀ kò ì tán. Gbogbo òwe ìtàn níbi tó yẹ káwọn èèyàn máa wá throughout the world kán máa wá wò ń bẹ́ẹ̀, àwọn ẹranko ni wọ́n ní bẹ́ẹ̀. Kíjọba wá tẹ ìlú mi síbẹ̀, kíjọba ó gbé company gidi síbẹ̀. Ọ̀nà tó kọjá ní Old Ọ̀yọ́ yẹn, ó ní ọ̀nà Atlantic trade ayé ìjọ́un tí wọ́n ń gbà láti Mali, láti Atlantic Ocean tó bá ti bọ̀ wá join Mali, ó ní wọ́n gbà tí wọ́n fi kọjá ní Old Ọ̀yọ́ lọ sí north. Kíjọba ó fi train padà síbẹ̀. Ṣàgàrí fẹ́ la ọ̀nà yẹn nígbà kan. Ọ̀nà yẹn ló là wá látàbẹ́kúta tó là tó kọjá Àṣẹyìn tó break Sokoto ni wọ́n ń target kọ́nà yẹn lọ. Old Atlantic route ayé ìjọ́un, ó gba Old Ọ̀yọ́ kọjá. Ẹ sọ fún ìjọba kankan padà. Kò sí ìlú tí àwọn ìlú tó lajú láyé, wọ́n máa ní old, wọ́n máa ní new. New Castle bẹ́ẹ̀ o ní Australia, Old Castle sì bẹ́ẹ̀. New Jersey ń bẹ ní America, Old Jersey sì ń bẹ. New York ń bẹ lamẹ́ríkà, Old York sì ń bẹ. Ní Cairo, ancient Cairo ń bẹ o, Old Cairo ń bẹ, New Cairo ni wọ́n ń lò nísìn. Kò sí tó burú kí ọba kan control ìlú méjì. Ìyẹn á jẹ́ kẹ́ ẹ lè súnmọ́ òkè òkun dáadáa, á lè jẹ́ kífẹ́ ó padà láàrin ẹ̀yin àtògbómọ̀ṣọ́, á dẹ̀ lè jẹ́ kí ẹ lè establish pé tí ń jẹ́ Old Ọ̀yọ́ Empire, ibi báyìí láti lò ó, ibi àwọn bàbá wa ti lò ní. Instead ẹranko tíjọba láwọn ń kó síbẹ̀, ẹranko mélòó ní kó bẹ́ẹ̀? Ó tó bí ẹ̀mẹ́ta tí mo ti lọ Old Ọ̀yọ́ lẹ́yìn àwọn monkey tá mi mo kìnìún wà bẹ́ẹ̀, ibo lè rí wà bẹ́ẹ̀. A kàn wá fi gbó bora. Àwọn ẹni bú kan, wọ́n kàn ń wọ̀lú, wọ́n dẹ̀ ń lo igbó yẹn, wọ́n ń take excuse igbó tá a mójútó, wọ́n sì ń pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Gbogbo national park ti bẹ Nàìjíríà, ẹ dárúkọ ọ̀kan táwọn èèyàn ti ìlú òyìnbó wá láti wá wo ẹranko. Wọ́n ṣe ń lọ wo ẹranko ní Kenya. Ẹ dárúkọ ọ̀kan tí gbogbo èèyàn wà lọ wò, torí àwọn ìpè wọn ti jẹ́rùn, kò sí nǹkan kan bẹ̀. Tí ò bá wá sí nǹkan kan bẹ̀ mọ́, ìjọba ẹ tún gbogbo bí inú igbó yìí, Bẹ́ẹ̀ bá rí tẹ́sí síbẹ̀, ẹ lọ kọ́ báràkì sójà síbẹ̀, ẹ jáwọn sójà ọmọ ẹgbẹ́, ẹ jáwọn sójà ọmọ ẹgbẹ́ bẹ̀, kí wọ́n establish síbẹ̀, ẹ kọ́ company síbẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ dá Old Ọ̀yọ́ padà fọba Ọ̀yọ́. Ìjọba, ẹ bá wọn kọ́, ẹ jẹ́ káwọn èèyàn wá ra ìlú síbẹ̀, kó kálukú ra estate síbẹ̀. Kí ni ọwá? Bí bẹ́ẹ̀ sì kọ́, ẹ lè pín sí méjì, kápá kan máa bẹ fáwọn ẹranko, kápá kan máa bẹ fún ìlú. Mo sọ̀rọ̀ yẹn tipẹ́ tipẹ́ tipẹ́. Ó dijọ́ tí Ọ̀yọ́, àrùn méjì ló ń ṣe Ọ̀yọ́, àrùn mẹ́ta làrùn Ọ̀yọ́, àmẹ́yọ kan ni ló pàtàkì jù. Ẹ mọ̀ kíní kan dájú, ọmọ Ọ̀yọ́ torí ẹ̀ bá burú, nínú ẹ̀ ó dùn sí ti ń lọ lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ o. Ọmọ Ọ̀yọ́ tí ò bá ronú, nínú ẹ̀ ó dùn tán. Tí ọba Ọ̀yọ́ bá ń kàbùkù, gbogbo Ọ̀yọ́ ní kàbùkù. Come whatever may, gbogbo tó bá yóò ṣẹlẹ̀ pẹ̀tì làákà ìlèyàn fi tó nǹkan. Kì í ṣe kákan jáde ká máa wá béèbú, ká máa wá ṣe pé no, the same mistake lọ́yọ́ àtàwọn ọba Ọ̀yọ́ repeat all the time is the same mistake. Ẹ jẹ́ mú mẹ́ta nínú time tí Ọ̀yọ́ tán ti ṣe the same mistake wa, tí dẹ̀ ń wọ Ọ̀yọ́ lẹ̀, tí ń já rank Ọ̀yọ́, ọjà rank Ọ̀yọ́ láti federal, ọjà sí state, ọjà kúrò ní state, ọjà sí local, local náà ló ti tún di pípín yẹlẹyẹlẹ. Kí ni mistake náà? Confrontation àwọn tí ń bẹ lórí àga ìjọba. Ká láyé ká wò pé ọlá ni wá, kí ni yóò ṣe fún mi? Ah, ọba tó dá àwọn ìjọba máa ròyìn wọn ní Quran. Quran ní innal muluka idha dakalu qaryatan afsaduha.
إن الملوك إذا دخلوا قرية أفسدوها.
Àwọn alágbára ológun, alágbára òṣèlú, tí wọn bá fagídí wọ̀lú kan, wọ́n bà lù náà jẹ́.
وجعلوا أعزة أهلها أذلة.
Gbogbo ẹni tó ga, ẹni ó ga jù nínú ìlú yẹn ni wọ́n kọ́kọ́ náwó gan, wọ́n sọ dẹni ilẹ̀.
وكذلك يفعلون.
Kùránì ní bí ẹ ṣe máa ṣe nu o. Ẹ wo tí Kùránì wí, ẹ mú jáde nu àyà yẹn. Ibi Ọlọ́run ti sọ pé iná tí wọ́n wọ̀ rẹ̀, ẹ mú jáde. Ìtumọ̀ ẹ̀ ni pé bí orí àwọn èèyàn bá ń fọ́, sọ orí tiẹ̀. Ọgbọ́n tí àgọ̀jẹ́ èèyàn fi ṣayé. Èèyàn kì í ní confrontation pẹ̀lú ẹni agbára ń bẹ lọ́wọ́ ẹ̀, ẹni ìdá ń bẹ lọ́wọ́ ẹ̀. Má fa ọwọ́, má fa orí ẹ̀ mọ́ lọ́wọ́, ọwọ́ ẹ̀ ó sẹ̀jẹ̀ tó o bá fà. Èèyàn kì í tẹ ìjọba lójúmọ́lẹ̀. Ẹ jẹ́ fún Alex sample mẹ́ta, bóyá yóò yé wa, ká lè mọ̀ wípé kò sọmọ Ọ̀yọ́ tínú ẹ̀ dùn bẹ́ẹ̀. A gbọ́dọ̀ mọ kí ni ń fa mistake yìí. Àkọ́kọ́ solution, ó dijọ́ tọ̀yọ́ Aláàfin tí wọ́n bá tó ronú ọ̀nà tí wọ́n lè máa gbà lọ olóṣèlú tí kì í ṣe olóṣèlú ní ọmọ ìlú wọn, tó olóṣèlú ní lu Ọ̀yọ́. Wọ́n lu Ọ̀yọ́ láti enrich, wọ́n lu Ọ̀yọ́ láti achieve, but Ọ̀yọ́ ò rí wọn lò. Ẹ wò ṣẹlẹ̀ mẹ́ta tó ti ṣẹlẹ̀ kọjá. Olóṣèlú NCNC, àwọn ni wọ́n gọ sí abẹ́ ìjà àwọn àti AG abẹ́ ìjọba bàbá wa Awólọ́wọ̀. Wọ́n gọ sábẹ́ ìjà yẹn. Àwọn ní ẹ lọ bá bàbá wa Adéníran, kọ́nà ń bá ní sàlùkìyàmà ní sinmi fún wọn pé Awólọ́wọ̀ ń wọ́jọba yín lẹ̀, ń ríjọba yín fín, ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe tó ni lẹ́yìn Ọlọ́run ẹ̀yin ló tún kàn nílẹ̀. Olóṣèlú burú gan. Tí a bá fẹ́ achieve nǹkan, wọ́n á lò ẹ́ láti achieve, wọ́n á kí àbí tó ń tọ̀ ń bá bàjẹ́. Bàbá wa Adéníran tẹ̀lé ìmọ̀ràn Awólọ́wọ̀, òun rí wọn fín ń ló dìjà pẹ̀lú Bọ̀dé Thomas ń jọ́sí. Òun ní Bọ̀dé Thomas bá kú, ìbínú l'Awólọ́wọ̀ fi ré ọlá yẹn kúrò níbi tó wà. Ó make sure kó ń dẹ̀ kọ́ sílẹ̀ kó tó kúrò níjọba. Ọgbà ọlá yẹn, ó yọ odidi ọba, ọyọ kúrò láàfin. Kí ló fà á? Confrontation ni o. Kí ló fà á? I understand tí ń jẹ́ agbára òṣèlú ló jẹ́ kí n sọ bí wáàsí kan tí mo ṣe kọjá pé ọ̀kan nínú àwọn ọba sọ̀rọ̀ kan, ó ní àwa tá ó ní ẹni tí ó lo ọdún 4 tí ó kúrò nípò kò lè máa dẹ́rù bà wá tó jẹ́ pé kú ní ó gbé a kúrò lórí ipò. Ńgbà gómìnà yẹn náà tọrọ dẹ́kan, òun náà mú microphone, ó láà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ṣe wá lóníjọba ọdún 4, bẹ̀tí tá bá bàjẹ́ láàrin ọdún 4, generation 10 lè má rí tó ṣe.
Allah.
Bó ṣe wí jọ́ náà nìyẹn. Ọmọdé ni mí jọ́ náà, mo wà níjókòó yẹn tí gómìnà yẹn fi wí pé táwọn bá bàjẹ́ láàrin ọdún 4, kò ní ṣe é tún ṣe mọ́. Kí ló dé tá à ń repeat the same mistake, the same mistake? Awólọ́wọ̀ ọjà ọlá Ọ̀yọ́, ó já kúrò ní òkè level tó wà, ó reduce ẹ̀ to certain extent kó tó lọ, kó tó wà lọ lásán tó kọ̀ọ̀kan lẹ̀.
Àwọn NCNC tí wọ́n dá wàhálà yẹn sílẹ̀ níjọ́sí, ta ló gbúrò orúkọ NCNC nínú fìtínà yẹn mọ́? Olóṣèlú ti lò wọ́n, àwọn ti achieve. Nígbà wọ́n dẹ̀ rí pé àwọn wọlé, àsìkò ìpadà ìlú ẹ̀ ń kálukú park, ẹni wọ́n ti forí ẹ̀ fagbọn òun ló kù bẹ́ẹ̀. Bàbá wa yẹn ò padà sórí ọba tí wọ́n fi jáde láyé, bó tiẹ̀ jẹ́ pé mùsùlùmí òdodo ni wọ́n, wọ́n padà sórí ọba kọ́lọ́ba ọba kójá pàdé wọn lọ́gbà àlùjẹ́ tó rẹ́ni tó sin Ọlọ́run tààrà ni wọ́n.
Àmín.
Ìgbà tó dáyé bàbá wa Adéyẹmí, àwọn olóṣèlú kan náà ni wọ́n gọ sábẹ́ bàbá wa Adéyẹmí ní tìtorí wọ́n fẹ́ gba nǹkan kan, àwọn náà fẹ́ gba post, wọ́n fẹ́ gba nǹkan kan ló di ń ló. Bàbá wa Adéyẹmí ló ṣe wàhálà tákàlà fi wọlé èbò. Akálà wọlé èbò tán, ọ̀tá dé. Àwọn tí wọ́n fẹ́ gba ipò, wọ́n padà rí ipò yẹn gbanú pátì ní o, àmọ́ tí wọ́n dá sílẹ̀ ọ̀tán tó ní àrò. Akálà ló fà bínú jọ yọ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọlọ́jà. Òun ló ti kọ́kọ́ intent kó máa ṣe. Akálà fàbínú yọ, ó ní wọ́n gbọ́dọ̀ máa rotate ọ̀rọ̀ alága lọ́balọ́ba ni lórí Ọ̀yọ́, Ìbàdàn àtògbómọ̀ṣọ́. Ọba Adéyẹmí gba kóòtù lọ, wọ́n mú kíní ẹ̀ dúró, wọn àjẹkù lọ. Kò rí ṣe lóòótọ́, àbọ̀ wà lákọsílẹ̀. Ẹ wà tìgbà tó ti ṣe, ẹ wá wọ́gbà tí result ẹ̀ wá dé nísìn. Kí ló fà á? Ká fèsì ìjọba pé kò sí tó ṣe. Ẹ wò gba result ẹ̀ dé nísìn, rotation wá dé nísìn. Lẹ́yìn rotation dé, ẹ wá wo gbogbo àwọn tí wọ́n tó ń fi ń joyè. Lẹ́ni tí ó bá bújọba, o gbọ́dọ̀ máa rò ó dáadáa kó o tó lanu sọ̀rọ̀. Kí ni tó fà á? We are repeating the same mistake. Gómìnà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́nu, Ọlọ́run ló mọ tóun náà ó kọ sílẹ̀ nípa àpò yẹn kóun náà tó lọ. Kí ló fà á? Confrontation. Innal muluka idha dakalu
إن الملوك إذا دخلوا قرية أفسدوها وجعلوا أعزة أهلها أذلة.
وكذلك
يفعلون.
Ọlọ́ni báwọn alágbára ìjọba bí wọ́n ṣe é ṣe nìyẹn.
وكذلك يفعلون.
Kò sẹ́ni tí ó wà lágbára ìjọba tí ò bá bẹ̀rù Ọlọ́run dáadáa, tí ó wò ó pé gbogbo sójà ní bẹ̀rẹ̀ yìí, gbogbo ọlọ́pàá ní bẹ̀rẹ̀ yìí, gbogbo tí ń jálágbára yẹn ní ẹjẹ́wájú òun ni wọ́n ń tẹ̀. Má fèsì ẹ̀ ní o, má fèsì ẹ̀. Tó o bá fèsì ẹ̀, ọ̀rọ̀ lè yíwọ́ yàrá dálé ayé.
فلتنيا سفيكم إن سفي إذا لم يني مامور. إن سفي إذا لم يني مامور.
Òwe Yorùbá ní mẹ́ta là á sọ lọ́jà. Mẹ́ta ni wọ́n á sọ lọ́jà. Bọ́ ọ bá jẹ́ sọ onírú, o lè so díẹ̀, ẹnìkan ò ní fura. Bọ́ ọ bá jẹ́ sọ ibi tí wọ́n ti ń tà fún ẹran, o tún lè ju díẹ̀ lẹ̀ tutu yẹ́yẹ́, ẹnìkan ò ní fura. Àmọ́ tó o bá débi tí wọ́n ti ń ta sọ pàdé mọ́, kò sí tí òun ní sọ àlàsọ. Mo mú mọ̀ràn kan wá kí bàbá wa Ládọjà ó tó dé, kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, kábíyèsí ọlọ́jà rí yín pẹ́ o. Mo mú mọ̀ràn kan wá, mo ní bàbá wa tí ń bọ̀ wá sórí ipò yìí is not a common man. Olúbàdàn tí Olúbàdàn ò tí jẹ́rú ẹ̀rí ni o. Ẹjẹ́ àfamọ́ra o, ẹjẹ́ àsọ̀rẹ́ o, ẹjẹ́ àwa lọ o. Ẹ má jà dúró lórí òfin pé èmi mo wà báyìí o. Àwa ni ká nawọ́ o, ká nawọ́ ọ̀fẹ́, ká tètè ná. Bàbá wa Adéyẹmí, wọ́n lo bàbá wa Ààrẹ Àríṣekọ́lá ní ìfẹ́ àárín Ọ̀yọ́ àti Ìbàdàn ò fi já. Kì í ṣe pé kò fẹ́ já. Ààrẹ Àríṣekọ́lá ó tẹ̀ òṣùwọ̀n lórí ọ̀rọ̀ Ìbàdàn. Tàlá lò tífẹ́ yóò fi padà nínú ẹni tá a bá lò ó ní ọ̀kan lọ́mọ Oòduà tòró lọ́wọ́ nípa Ààrẹ Àríṣekọ́lá nílẹ̀ Ìbàdàn lẹ́nu. Àfi ká lọ wo kí ní ń fà á. Ọjọ́ wo lolóṣèlú ò tó ní máa lu Ọ̀yọ́ Aláàfin mọ́, tó jẹ́ pọ̀yọ́ Aláàfin ní ọmọ lu olóṣèlú? Ìlú tí wọ́n bá ń lo olóṣèlú, development ọwọ́ bẹ̀. Ẹ̀rí company oríṣiríṣi. Ọ̀rọ̀ tó ṣẹ́kù ní ká máa sọ pé a ní kankan lọ́yọ̀ọ́ ju ọba lọ. Ó ṣe jọba nìkan láàánú bí wọ́n kà ṣe tó, ọba nìkan kọ́ ni wọ́n ní. Ẹ jẹ́ kí company ọ wà, ẹ jẹ́ kó lórí olóṣèlú ọ wà, ẹ jẹ́ kí gbogbo nǹkan yìí kó wà well organized, development ọ wọ̀lú. Kò sí bẹ́yẹn bá jẹ́ ọmọ àlè Ọ̀yọ́ nínú ẹ̀, ó dùn sí nǹkan tí ń lọ yìí o. Ẹ̀yin olóṣèlú tẹ̀ ń torí pé ẹ fẹ́ achieve, tẹ̀ ń lọ́ọ́ fi orí àwọn ọba Ọ̀yọ́ gbá tí ò yẹ kó gbá. Bí agbára federal government ṣe tóun, ọ̀rọ̀ chieftaincy abẹ́ gómìnà ló wà, kò sí lábẹ́ president o, àtọ́ kò sí lábẹ́ president. Bí president bá nídìí kankan, yọ pàrọwà ni o. Tá a bá dẹ̀ ń wò pé ńgbà gómìnà tán bá lọ tán, Nǹkan kan ò change. Gbogbo eléyìí tó ti change kí àwọn gómìnà tòní ó tó dé, èwo la rí solution sí? Èwo ní correction wà lórí ẹ̀? Ẹ dárúkọ ọ̀kan ní gbogbo eléyìí tí wọ́n ti ṣe lọ tí correction wà lórí ẹ̀.
Allah.
Kì í sábà wà. Ọlọ́run sọ kankan nínú Quran láti jẹ́ ká mọ̀ wípé kò sí ní tó bàjẹ́ tọ́lọ́run ò lè tún ṣe. Ọlọ́run sọ̀tàn Samuel, Ọ̀yọ́ Aláàfin, àwa ni mò ń bá sọ̀rọ̀ lẹ́nu. Ọlá Aláàfin, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Àwọn dọwọ́ wa, àwọn àdúrà kan bẹ tí ò lè gbà. Bàbá nídìí àti change àwọn kankan nínú system. Wọ́n nídìí àti change model of branding. Ọ̀yọ́ náà nídìí àti change àwọn kankan. Bọ́yọ̀ àti Ìbàdàn ṣe di ọmọ ìyá tó yẹ, tá a bá dá ìfẹ́ yẹn padà, yóò affect a lot of things. Bẹ́ẹ̀ mi ṣe jẹ́ ọmọ Ọ̀yọ́ lọ́lọ́run sí mi ní ọmọ ìlú Ìbàdàn.
Allah.
Gbogbo tí mo jẹ́ lé ní ìlú Ìbàdàn, mi ì jẹ́ bẹ́ẹ̀ lọ́nkọ́ yóò bàjẹ́, mi ì jẹ́ bẹ́ẹ̀ lọ́nkọ́ ìlú Ìbàdàn bàjẹ́.
Allah.
Ọlọ́run sọ̀tàn Samuel. Samuel ló ń rìn lọ, ló wá wo ìlú Israel. Ogun ti jà níyẹn nígbà yẹn, ogun jà ìlú Israel. Mo sọ àní kò síbi alákatakí tí ó wọ̀ ìgbẹ̀yìn rẹ̀ ìjà. Ogun bá jà ìlú Israel, Samuel wà kọjá lọ, ló bá wọ ọ̀kan, ló bá rí, ó ní yéé, àná yóò yí lọ́wọ́ adi ìbádàmọ́ tí a ṣé ìlú yìí sì lè padà dìde mọ́? Ah, ìlú Israel ló ti dẹ́rù yìí. Fáamátà alọ́ọ̀mí àtàhámi, Ọlọ́run bá lù pa. Ibi tó ti wí náà lọ́lọ́run ti ní kó kú, ó sì kú. Ìtànú Kùránì ni o. Ó bá kú, 100 ọdún ni ló fi wà lóko, egungun ẹ̀ jẹrà, ó ti dèrò pẹ́. Níjọ́ tó wá pé 100 ọdún, Ọlọ́run á jí dìde. Ó wá ń gbọ́n ara nù, ó ní áá, oorun yìí máa dìbò o. Wọn lọ wákàtí 2 ṣe wá dìbò tó báyìí. Ó wá ń gbọ́ ohùn màláìkà tí ń sọ fún pé rárá, ó ti lu 100 ọdún bí ọwà yẹn o.
Allah.
Ràkúnmí tó kò débi báyìí dà, ó wo ibi tó so ràkúnmí má kò rí mọ́. Òun náà bí wọ́n ṣe jẹrà lòun náà jẹrà. Ó yá, máa wo èrùpẹ̀ yẹn. Lọ́ba bẹ̀rẹ̀ sí wò sojú ẹ̀, èrùpẹ̀ yẹn fi fọ́ọ̀mù tó di ràkúnmí padà. Atẹ́gùn fẹ́ sí, ó yán, ó pariwo, ó di ràkúnmí alààyè. Ọlọ́run wa ní tíì tó gbé dání jọ yẹn, tó mú, tó gbé kalẹ̀, tó fi káwọ́ mọ́rí, tí ìyẹn ó yá lọ wò ó. Wo tíì tí mu, tí ìyẹn ò tutù fún 100 ọdún.
فلننظر إلى طعامك وشرابك.
Oúnjẹ àti mú rẹ̀ fọ́gọ́rùn ọdún kò tutù. Ní tí yẹn túmọ̀ sí ni pé Ọlọ́run sọ fún pé mo lè má jẹ́ kí nǹkan ó bàjẹ́. Ntẹ́yìn rò pé ó lè bàjẹ́, mo lè má jẹ́ ó bàjẹ́ lọ́gọ́rùn ọdún. Ọ̀yá ìrẹsà Samuel, ọ̀yá wulẹ̀ Israẹli tó ní bó o lọ́lọ́run ṣe tó fẹ́ jí ẹ sọ́lá ilé padà. Ọ̀yá wulẹ̀ Israẹli. Nígbà tí ó wọ̀ ó ti rí electric tí ò sí tẹ́lẹ̀ ti débẹ̀, gbogbo ilé ńláńlá tí ò sí bẹ̀ ti débẹ̀, ìlú yẹn ti dìde kọjá bó ṣe lérò. Ah, ọwọ́ ni mo ṣẹ̀ṣẹ̀ gbà pé kò sí tọ́lọ́run ò lè ṣe, kò sí tọ́lọ́run ò lè ṣe. Ọlá tó bá ń bàjẹ́, Ọlọ́run lè tún ṣe. Àmọ́ gbà tọ́lọ́run ọ̀dà ọ̀la alẹ́ Ísírẹ́lì padà lẹ́yìn 100 ọdún mà ní 100 years ní tó bàjẹ́ tó padà. Láfi gbọ́dọ̀ máa ṣètò ayé ní ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀. Àwọn àyè ibì kan bẹ tálágbára ó ṣe bí òmùgọ̀. Àwọn àyè ibì kan bẹ tálágbára ó ṣe bí ẹni tí ò rí nǹkan. Àwọn àyè ibì kan bẹ tálágbára ó ṣe bí ìgbà tí ò gbọ́ nǹkan. Àwọn àyè ibì kan bẹ tó jẹ́ pẹ́ni tí ò tó alágbára, alágbára ó tẹ̀ fún. Bí ìgbà mọ́tò bá ń travel lọ ní one way ni, mọ́tò ń travel lọ ní one way, trailer wa overtake pàdé ẹ̀. Àwọn trailer èèyàn ń bẹ láyé, tó o bá ti rí trailer tó overtake pàdé ẹ̀, má claim right, claim gbó. Bólú ọba fẹ́ claim àkìyàmù. Bí trailer bá lọ tán, ó sì padà sójú ọ̀nà ẹ̀, ó máa bá tiẹ̀ lọ. Kí ló dé? Limithili àdá yẹ̀dú bolè kálíbù mi kàmọ́dé.
إن كان في القلب إسلام وإيمان، إن كان في القلب إسلام وإيمان.
Ayọ̀ àṣàkì máa bí kàdà ń kún jẹ́mìlá tàrà ní ojú dá jẹ́mìlá ayọ̀ àṣàkì. Mo pèrè tó ń pariwo pé
أيها الشاكي ما بك داء.
mo pèrè tó ń pariwo pé wọ́n bà nǹkan jẹ́. Máa bí kàdà Àìsàn kankan ò sí ọ. Kún jẹ́mìlá.
كن جميلا.
Wọ́n gangan yẹra rẹ wò ní tí a bá ní òdà, change ẹ̀. Tó o bá tiẹ̀ lè change tí òdà, tàrà ní ojú dá jẹ́mìlá, ó padà rí pé nǹkan padà balance, nítorí ẹwà ó padà wọlé. Nítorí náà, mo bí Ọlọ́run fọyọ́ Aláàfin, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Mo bí Ọlọ́run fún bàbá wa Aláàfin, ọba tó ní ọba, Ọlọ́run kó máa dúró tì. Mo wá bí Ọlọ́run fún gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin, àgbéga lórí àgbéga, Ọlọ́run jẹ́ kó wọ̀ nínú. Àmọ́ o, nínú ìlú tọ́yọ́ ò gbọ́dọ̀ bájà, ìlú Ìbàdàn ní number one. Tábúrò ẹ̀ ní bá burú ju ẹ̀gbọ́n lọ, Ẹ̀gbọ́n ọmọ dọ́gbọ́n manage àbúrò ní o, ẹ̀gbọ́n ọmọ manage àbúrò ní o, ẹ̀gbọ́n ọmọ manage àbúrò ní o. Bàbá wọba Ládọjà ó kù lọ́ba tó kéré nínú ayé, èèyàn manage irú wọn ni. Ẹ̀rọ nífẹ̀ẹ́ tó sáré wá tó pé bàá mi, bàá mi, nǹkan yé wa jura wa lọ ní ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ la fi ń ṣàyè.
La fi ń ṣàyè.
Ọgbọ́n pọ̀lọ́gbọ́n lára.
Ọlọ́gbọ́n lára.
Ọ̀fẹ́ ní tó jù ẹ kò lè sórí rẹ̀.
Ọgbọ́n díẹ̀ àgọ̀ díẹ̀ la fi ń ṣàyè o. Àpọ̀jù ọgbọ́n pọ̀lọ́gbọ́n lára. Gọ̀fẹ́ ní tó ojú ẹ kò lè ráyè ṣe.
Àkùrẹ́ ní yá ayú anas inna khalaqnakum min dhakarin wa untha wa ja'alnakum shu'uban wa qaba'ilan lita'arafu.
Inna akramakum indallahi atqakum.
Inna alimun
Khabir.
Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ẹ̀sìn dayérú, mo tún padà sórí.
Ya ayyuhan nas.
Àkùránì ní mo pè yín ènìyàn.
Inna khalaqnakum min dhakarin wa untha.
Èmi Ọlọ́run dá yín ní oríṣiríṣi ìran, oríṣiríṣi tribe, oríṣiríṣi orílẹ̀-èdè.
Waja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu.
Mo ṣe gbogbo eléyìí kẹ́ lè bá a dára yín mọ̀ ni.
Inna akramakum indallahi atqakum.
Ẹ̀yin alákatakítí tẹ́ ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀yin tẹ́ kí àbíran yín bá lè bàjẹ́ ó bàjẹ́. Ẹ kí àbílù yín bá lè bàjẹ́ ó bàjẹ́, kí Islam ọ̀sán máa bàjẹ́. À kò yé ẹni. Islam ó dà gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀. Light ò lè ṣiṣẹ́ tí ò bá rí object. Object lọ́ọ̀kan tọ́ọ̀sì sí ló fi mọ̀ pé tọ́ọ̀sì yẹn ṣiṣẹ́. Ògiri ni o, igi ni o. Àmọ́ tó o bá tan torchlight sí atẹ́gùn lásán, ó rí i pé kò wúlò. Orí nǹkan kan ní nǹkan yẹn ó ṣiṣẹ́ lé. Ìmọ́lẹ̀ ní Islam. Islam ò lè ṣiṣẹ́ tẹ́ ẹ̀ bá nífọ̀kànbalẹ̀ nínú. Gbogbo ẹ̀ náà kẹ́ dàrú lẹ́dàrú lókè, lẹ́dàrú nísàlẹ̀. Ọlọ́run dá wa ní ìran ìran. Kí ló dé tí ìran yín ọ̀dọ́ yín lójú báyìí? Kí ló dé tẹ́ ń dá wàhálà lẹ̀ láàrin ilẹ̀ Yorùbá? Kí ló dé tẹ́ ẹgbà pé yín làkọ́ bí Ọlọ́run, ẹgbà pé yín ní kọ́kọ́rọ́ àlìjánnà ń bẹ lọ́dọ̀ yín? Wáì ẹ sọ àárín mùsùlùmí, ẹ sọ wá dọ̀tá ara wa. Ẹ tún lọ kọ́ ẹlẹ́sìn Christianity, ẹ lọ kọ́ làwọn oníṣẹ̀ṣe. Ogun yẹn wá pọ̀ lórí Islam. Ramadana ló ń bọ̀ yìí, bó o la ṣe ní gbàwé pẹ̀lú pé o àwọn ìgbàwé ìpè tẹ́lẹ̀, àwẹ̀ àdúrà la máa gbà. Ẹ̀yin lẹ́mdé lẹ́mú gbogbo ẹ̀ kankankan. Ẹ jẹ́ má pèjúwe kan wa. Anábì wa Muhammad sallallahu alaihi wasallam. À ń gbé arákùnrin kan ní Tumama, ọba àlù Yamama, Aitam olórúkọ rẹ̀. Arákùnrin tá a wí, òun ló gba Islam lẹ́yìn ìgbà tó dìtámì pé òun lọ́ọ́ pa ànábì tọ́lọ́hún òfin ṣe. Wọ́n wá arrest ẹ̀ pẹ̀lú evidence pé ó fẹ́ wá pa ànábì. Wọ́n dè mọ́lẹ̀. Ànábì dọ́dọ̀ rẹ̀ ń dọ́ àkọ́kọ́. Ànábì ní ọ̀yá sí Islam, ṣé o ti rí pé ìwà wa mùsùlùmí dà? Ó lóun ò ṣiṣẹ́. Ó ní tó o bá fẹ́ parun parun, tó o bá dẹ̀ fẹ́ ṣàforíjì, ó gbà pé ní tí mo rè lọ sàdé lọ ṣàforíjì fún. Ànábì wíjọ́ kejì, ó wíjọ́ kẹta, ń gbọ́ òdìjọ́ kẹta, ànábì ní ẹtúlẹ̀ kì í ṣèyàn kékeré yẹn ńlá ni. Bí ó bá gba Islam, ìyẹn ò mí pé ayé ọ̀parẹ́, ẹjọ́ ọmọ bá tiẹ̀ lọ. Atú ọlẹ̀ nítorí tọ́lọ́n. Bí ẹ̀sìn wa ṣe kọ́ wa ká máa láforíjì, èmi ànábì foríjì ọ̀. Torí èmi ànábì lọ sọ pé ó fẹ́ pa o. Ẹ dákun, àwọn tí wọ́n pa Nájímù lọ́sọ̀gbọ̀ méjì, mọ́ bọ̀ lórí ìtàn yẹn. Méjì nìṣòro àwọn sálàfí tó le jù àbí mẹ́ta. Àkọ́kọ́ ṣòro wọn ni pé ọ̀rọ̀ wọn dà gẹ́gẹ́ bí ẹni tó ti wà drug addicted, tó gbàgbọ́ pé paracetamol méjì ti ń ṣiṣẹ́ fún gbogbo ayé ò lè ṣiṣẹ́ fún un, torí body wọn tóbi ju paracetamol méjì lọ. Wàhálà tó ń ṣe tóbi ju paracetamol méjì lọ. Àbálọ àbábọ̀ yọ parẹ́. Gbogbo tó lè ní ọmọ wa bí ṣe ń kó ibùfín jẹ ní ọmọ kó paracetamol jẹ, kidney rẹ̀ ò ní pẹ́ sọ sẹ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n máa ń lògùn aládìpọ̀ lálálẹ́, pain tablet ojoojúmọ́, kidney wọn ìpẹ́ tí fi da sẹ́lẹ̀. Bí pain tablet bá ti pọ̀ nínú ẹ̀jẹ̀, yọ pa kidney, yọ pa liver. Àkọ́kọ́ sọ̀rọ̀ wọn nìyẹn. Wọ́n believe pé bí nǹkan bá ṣe le tó lọ́nà wo sì tẹ́wọ́ gbà. Ìṣòro ẹlẹ́ẹ̀kejì, wọ́n ti fún àwọn olórí wọn ní respect kọjá ń tọ́ nàbí wí tí Kùránì wí. Wọ́n fẹ́ lè sọ ìmáàmù mi ìdígbàkejì Ọlọ́run. Abba control mọ́sálásí, advice àwọn mùsùlùmí ní ìmáàmù lúwà fún.
Kò tí ì lọ level kó wá jẹ́ pé tẹ́nibọ̀dì báyìí sọ̀rọ̀ báyìí yéé, bí ìgbà tó jẹ́ pé wọ́n ń bú Ọlọ́run gan ẹ̀ sọ̀rọ̀. Àmọ́ tí wọ́n bá bú ẹnìkan tó dó lórí yín, ẹ wá fa gbogbo ẹ̀ bí ẹni pé ibẹ̀ yẹn láyé pín sí. Ìmáàmù ìlú ó wà lábẹ́ ìjọba, ó sì wà lórí lọ́dọ̀ àwọn aláṣẹ ìlú ẹ̀. Ẹni tí wọ́n bá pè ní ìmáàmù ìlú, tẹ́yìn wá gbèrú bí ẹni pé ibẹ̀ ló ní ayé parí sí. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ lóṣogbo. Nájímù wọn lọ́sẹ̀ ìgbà Ìsìláàmù padà ni. Ó kásùbà àtàwọn yan náfìlà, kọ̀mọ̀ pé àyàn náfìlà níbi àti kásùbà ó tó di yókù tó di dùá. Òun yan náfìlà, wọn ló ṣe déédéé, wọn ní bá a ṣe gbọ́ sọ́ọ̀rì yẹn, wọn ló ṣe déédéé gba ìmáàmù ń ṣe wáàsí lọ. Ìmáàmù wa ń ṣe wáàsí àwọn aláìmọ̀ kan tí wọ́n máa yan náfìlà lẹ́yìn irun. Gbogbo wa sì kọ́ la fi jẹ́ǹtù. Ìyẹn nínú bí òun wọn ní lọ́nà wọ́tàbọ̀ náà ọ̀pá microphone sí ìmáàmù pé ẹ wà careful o, àwọn ọmọ líle ń bẹ láyé ànábì mánéjì Umaru nífa, ẹ wà careful tó wí báyìí. Instead tí wọ́n fi ṣe sùúrù, àpótí fíṣẹ̀bílì láì ní dán lórí ẹ̀. Wọ́n lù tí wọ́n fi gbé jáde, orí màmú fi, ìwọ rí màmú fi, ìwọ rí màmú fi, ọ̀nà pàṣẹ màmú, àbálọ àbábọ̀ wọ́n pa ẹni ẹlẹ́ni o. Ibo ni wọ́n wà ní Islam? Ta lọ lọ́n fún lọ́tọ́rìtì ìlú ẹ̀? Ànábì wà ní mọ́sálásí ńjọ́ kan.
Sallallahu alayhi wa sallam.
Arákùnrin kan wọlé, ó sì yọ àsákàrí ẹ̀ ní ṣòkòtò ní bá tọ̀ sínú mọ́sálásí, tó sì rí àwọn mùsùlùmí tí wọ́n pọ̀ báyìí. Ànábì máa bọ̀ wá tọ́jà ni. Àwọn sàábà dìde, wọ́n fẹ́ wá ń gbé ànábì ní ẹ fílẹ̀, ẹ jẹ́ kó ṣe tí ó ṣe tán. Ó sì farabalẹ̀ tọ̀ tán, ó tún fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ di okùn ṣòkòtò ní wàá lọ lé ànábì lọ́lọ́wọ́ bá wa sọ ọ́. Ànábì tó ṣàdúrà fún ànábì wa ní ẹgbẹ́ omi ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ dà sórí ìtọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ bá ti dà sí, tílẹ̀ bá ti fa omi yẹn mọ́, ẹja kírun. Ọlọ́run wa ti fọ ìtọ̀ yẹn mọ́. Máa padà rí arákùnrin yẹn kó tó wá tọ̀ máa ànábì tó wà lọlé. Àní àwa béèrè ẹni àrí ọkọ tó wá tọ̀, àfi bẹ́ẹ̀ ni yẹn gba Islam. Ẹni ọ̀tọ̀ sínú mọ́sálásí nù o, kì í ṣe gbogbo ànábì o. Ẹ dárúkọ èèyàn méjì tànábì pa nítorí pé wọ́n bù bó lẹ́sẹ̀ pa Deborah Sokoto torí gbogbo ànábì. Ṣé pípa lọ́kàn ni? Agbára tó ju agbára ìmáàmù lọ lágbára mufti ìlú. Mufti òun ni attorney general, òun ládájọ́. Agbára tó ju mufti lọ òun ni agbára hukuma, gọ́fìmẹ̀ntì gangan fúnra ẹ̀. Àti gbé kinní yìí sórí jù, àti halẹ̀ jù ńlọ́fà kùnà jímù. Àwọn tí wọ́n kó ń bẹ̀, Ọlọ́run nìkan láàmú ẹ̀bẹ̀ kọ́ bá wa làwọn o. Bàbá wa bá ọ̀rọ̀ ẹ̀sìn débi pé pípa lónìí, pípa lọ́la, èèyàn mélòó ni ó kù nínú ẹ̀sìn? Àwọn kan ń bẹ lókè, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Àwọn kan ń bẹ nílẹ̀, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Àwọn kan ń bẹ lókè, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Àwọn kan ń bẹ nílẹ̀, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Àwa òkúkú lọ́ta lọ́wọ́ bèlè bọ́n.
Bèlè bọ́n.
Ìláyé wá ìtú ọba ẹ̀dá. Ọlọ́run pẹ̀tù sí wọn lọ́kàn. Kárí mú mi ká lè rojú sádì ní Olúwa mi.
Àmín o, ká lè rojú sádì ní Olúwa mi, ká lè rojú sádì ní Olúwa mi o. Ká lè rojú sádì ní Olúwa mi. Ká lè rojú sádì ní Olúwa mi.
Ẹ̀yin tẹ́ ní dandan bí ìlú yín bá lè bàjẹ́, ó bàjẹ́, ó máa lè níyìn ni. Ẹranko níyìn ni. Ṣé ẹ lérò pé lè ṣe Islam títí káwùsá sọ pé ká ẹ máa bọ̀ pé ara àwọn lẹ́yìn? Kò possible. Wọ́n pa onítàn pé mo tẹ fi gẹ̀rí kà kọ́rí ilé bàbá ẹ̀, kọ́rí ìlú bàbá ẹ̀, bí n ta fún ọba tẹ Ọlọ́run. Ẹ wá yẹ ẹ ń yẹ yẹ ilẹ̀ Yorùbá pé ẹ̀sìn Islam ló sàkàn yín, ló sàkàn yín. Orí mo lẹ́tí wá practice ẹ̀. Bí ò bá tẹ́yìn lọ́rùn lẹ̀ Yorùbá, ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ ní bí wọ́n bá ti ń ṣe, tí wọ́n bá ti ń ṣe jàgídíjàgan, ẹ lọ darapọ̀ mọ́ wọn, ẹjọ́ máa da yẹ́rù kí ìbínú Ọlọ́run sì jọba yín papọ̀. Ṣé dandan ní ká ẹgbẹ́ ni? Mo ti sọ bí wáàsí kan tí mo ṣe lọ, mo ní kíjọba ó kúfẹ̀ pẹ́pẹ́ wa. Àwọn ìlú tí wọ́n bá gbà pé àwọn fẹ́ jẹ́ alákatakítí, gbogbo ẹni tó bá jọ orú wọn, ẹ máa lọ dìpọ́ọ̀tì wọn síbẹ̀. Àwa tá a gbà pa lè jọ gbé pẹ̀lẹ́ sí mi, ẹ jẹ́ àwùjọ máa gbé lálàáfíà, ẹ má da yẹ́rù, ẹ má dàrin wa rú mọ́. Mo ti sọ yín níbi wáàsí kan tẹ wá nílùú yóò important sí yín, èdè ìlú yóò important sí yín, àgbàlagbà ìlú yóò important, adarí ìlú yóò important. Ṣé dandan ni kíran Yorùbá ó ṣẹrú ràn mí kú ni? Ṣé dandan ni? Ẹ pariwo, ẹ ranjú. Bàbá wa Sultan Adamallahu hayatahu wàtàwìlàtàwù, èèyàn dáadáa ni bàbá Sultan, torí ẹni tó gbárí ni. Is a man that full of wisdom. The Sultan of Sokoto is an highly respected monarch, torí bàbá nílà ká ìgàn. Bàbá tẹ̀yìn lọ sásí lọ́dọ̀ iṣẹ́ rántí pé Súfì ni. Gbogbo Súfì tìlú yín lẹ́sìn ti fèkù báyé wọn jẹ́.
Bàbá wa Sultan, wọ́n nídìí àti tètè check ara wọn tó àbá fẹ́ kílẹ̀ Yorùbá ó di clear àjọ kan pé àwa náà ló lórí tiwa o. Torí àwọn èèyàn yìí ń lo orúkọ bàbá Sultan láti fi yẹ̀yẹ́ gbogbo àgbàlagbà ilẹ̀ Yorùbá. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mú oṣù lọ́jọ́ 2 ni nígbà ayé Ibn Abbas, nígbà ayé Anabi tàbí nígbà ayé Ibn Abbas? Sàábà kan ló dé láti Syria, wọ́n ń pè ní Huraiba nínú Ramadan náà sí. Ibn Abbas wá bi léèrè pé ọjọ́ wo lẹ bẹ̀rẹ̀ àwẹ̀ ní Syria? Ni wọ́n sì bẹnu Ramadan náà jọ náà. Ó ní ọjọ́ Jímọ̀ làwọn bẹ̀rẹ̀ Ramadan tó láwọn rọ́ṣù jọ Àlàmísì. Ibn Abbas ní a ọjọ́ Jímọ̀ làwa tó rọ́ṣù o, Sátidé làwa bẹ̀rẹ̀ àwẹ̀ o. Àjẹ́ wípé a kàkúlẹ̀tì ọjọ́ tiwa kó lè kálì mọ́ tiyín. Ẹ dákun, sọ ní kí gbogbo àwọn tí wọn ò gbàwẹ̀ níjọ́ àkọ́kọ́ yẹn sọ pé wọ́n wọ̀ náà ni. Kí ló dé? Kí ló sì fà nígbà yẹn? Technology ò sí. Súnmú ìdàrú yàtì mélòó lẹ́rí máa ń sánmà. Níjọ́ tí Ọlọ́run ti dá òṣùpá, kò dín seconds ìrìn àjò rẹ̀ tí ń rìn. Wasamsu tajri li mustaqarrin laha dhalika taqdirul aziz al-alim wal qamara qaddarnahu manazila hatta aada kal urjun al-qadim. Mo sọ ní South Africa, aláwọn tí wọn jáde tí wọn ní ṣé technology ní ọmọ dictate fún Islam ni? Kí ló ń lo kíbla finders? Ọ̀fẹ́ kírun, kíbla ní sọ bí tó fèsì. Gbogbo mọ́sálásí kẹfẹ́ ìwó tán bí ẹ ti ń fà lákiri pé kọ̀kọ́jú sí kíbla sójú sánà lẹ wò ní ebi technology lẹ fi find ẹ. Tẹ ẹ bá ń ṣàdúrà, kí ní tẹ̀sùbá tẹ̀ ń tì bọ́wọ́ káńtà tẹ̀ǹtẹ̀ wọn sọ fún para technology ni. Kí ló dé tó ń lò ó? Òun wọ mọ́tò, ó mọ̀ para technology ní mọ́tò. Kí ló dé tó ọmọ bọ̀rọ̀ àkúnmí kí bá nàbì ṣe bọ̀rọ̀ àkúnmí? Òun wọ bàtà tó dáa, kí ló dé tó ọmọ wọ bàtà tá nàbì wọ? Òun gbègbè sí ayé inú AC, kí ló dé tó ọmọ tó yọ AC kúrò nínú ilé rẹ bá nàbì ò lo AC rí? Gbogbo tí technology kó wálẹ̀ lò, òun lo tẹlifíṣàn, òun lo tẹlifíṣàn, ó tún wá ń sọ wípé a gbọ́dọ̀ ya fọ́tò. Kí ni ń jẹ́ fọ́tò? Ìpìlẹ̀ fọ́tò, ìpìlẹ̀ tẹlifíṣàn, ìpìlẹ̀ fídíò ní fọ́tò náà. Ṣe àìlájú làsọ pé ń dà àwọn èèyàn yìí láàmú yìí ni àbá ìrìn kiri ayé, àbá ìmọ̀ tó tọ́? Àìlájú làpè ní. Mo mọ̀ fẹ́ dákọ̀ bàbá Mudiru ní ká má sọ pé òní ń kọ́ wọn rárá. Ọ̀tọ̀ ní bàbá wa Mudiru Adamuláwọ̀ ayáta, ọ̀tọ̀ ní Akéwùgbà Gold. Mo ní respect fún wọn dópin. Bẹ́ẹ̀ ntẹ́mi ń sọ fún yín ni pé tá ẹ bá lajú, ẹ lajú, ẹ má lajú lábẹ́. Afatu'minuna bi ba'dil kitabi wa takfuruna bi ba'di. Kí ló dé tẹ́ gba apá kan tíra gbọ́, tẹ́ sì máa kọ apá kan tíra, the same tíra tẹ́ kọ sílẹ̀ bẹ́ẹ̀ fẹ́? Báwo lo technology ò lo technology ní in 50 years to come or even 10 years to come, ayé ò kúrò ní level àrànjú mókè. Technology ló kù tara yọ ọmọ wò. Ẹ wo iye country tí wọ́n ti ń lo technology fi mú sùn ti last year tí wọ́n sọ, àwọn tí wọ́n jẹ́ astronaut ní UK, wọ́n sọ pé Saudi Arabia wrong pẹ̀lú ọjọ́ tí wọ́n láwọn oṣù yẹn, irọ́ ni, kò gbọdọ̀ tíyàn tó ní calculation, ó ní measurement. Oṣù tí ń yípo ayé, ayé ń yípo oòrùn, oṣù ń yípo òṣùpá ń yípo ayé. Ó níye ìgbà tí ń lò 29 days 44 minutes bóyá 60 seconds. Kò possible ká gbààwẹ̀ 30 lẹ́ẹ̀mẹ́ta tẹ̀léra wọn, kò possible nínú calculation. Àwọn tí wọ́n ti jáde kúrò nínú ayé tàwa yìí, tí wọ́n ti lọ sí space, tí wọ́n ń wo òṣùpá lọ́ọ̀kan, mùsùlùmí bẹ́ẹ̀ nù àwọn àfáà gidi. Ọmọ Saudi kan bẹ́ẹ̀ nù àwọn tí wọ́n lọ sí space of recent tó jẹ́ àfáà gidi, tó náà confirm ẹ̀ pé kí ni yóò change ní ìjọ Ọlọ́run ti dá billions of years ago, kò change. Kí ni tí ń tẹ́ wá dúró lábẹ́ kúkúrú tẹ́ ń ṣépè fún everybody? Tó bá wùwọ́ tó bá ní jọ ọba tó rọ́ṣù ní Ọlọ́run tẹ́wọ́ gbà. Tó bá mèmí tí mo bá sọ wípé technology ni màá fi káǹtì ẹ̀, Ọlọ́run ó tẹ́wọ́ gbà. Kí ló dé tẹ́ fẹ́ da yẹrù? Ó dà mélòó tí wọ́n ń ṣépè fún àwọn nílẹ̀ Haúsá nítorí ọ̀rọ̀ oṣù? Ṣé ẹ lérò pé gbogbo ẹni tí ń bẹ́lẹ̀ Haúsá ló gbà fún sultan ni? Wọ́n ṣépè fúnra wọn. Èwo ni ẹni tí ò bá ti tẹ̀lé ẹ pa ẹ̀sìn wa ní apá ẹ̀sìn wo ló wí bẹ́ẹ̀, wo ló ti wí? Àyà Kùránì wo mo láyà Kùránì ti wí? Ẹ mú jáde Kùránì. Mo ti máa ń sọ ti pẹ́pẹ́ tó bá fẹ́ báwọn yẹn yá di ìwọ̀n bá ní ọba àwọn àdìsí wọn, àìmọye àdìsí tó wà dọ̀yìn tí wọ́n sọ di alágbára nísìnyí. Àyà Kùránì àti common sense ní kó bá wọn lò. Kí ló dé tá a fẹ́ báyìí jẹ́ báyìí? Níparí, Tùmáàmà ọba àlù Yàmáàmà, kẹ́hìndé mọ̀ yí pé respect fún ìlú yẹn pàtàkì, respect fáwọn olórí yẹn pàtàkì, kódà bí wọ́n ṣe mùsùlùmí. Tùmáàmà lọ́gbà Ìsìlámù tán, lọ́ba ló ń fẹ́ lọ ṣe umrah. Ẹnìkan ò dẹ̀ lábàárí làbáyíká lọ́wọ́mọ làbáyíká tá a máa ń wí, ẹnìkan ò wírí. Ó nà àkọ́kọ́ ẹni tá ànábì fi kọ́ lẹ́nu.
Ọwọ́ àwọ̀lú Mẹ́kà, báwọn yẹn ṣe rí i pé Tùmọ̀mọ̀ ní ń bọ̀, gbogbo àwọn ẹ̀ṣọ́ ẹ̀ náà ti lọ pàdé ẹ̀. Wọ́n jọ wọ̀lú ni, inú gbogbo aráàlú ń dùn torí gbogbo oúnjẹ tí wọ́n máa ń jẹ ní Mẹ́kà, ìlú Yamama ní produce oúnjẹ tí ìlú Mẹ́kà tó wà lórí àpáta ń jẹ. Ọwọ́ àwọ̀lú, gbogbo àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe ìgbà yẹn, wọ́n sáré pàdé ẹ̀. Ó ní mi ò ní mùsùlùmí lòun o, òun ìsara yín o, òun ò ní kẹ́ ẹ mọ́ kírun, àwọn mùsùlùmí lòun. Ọba lọ sí umra, ńgbà parí umra lọ wá pé pàdé. Ó ní gbogbo yẹn gbọ́ o, mi ní jẹ́ kí ìlú Yamama kó fún yín ní kọ́ọ̀pù jéró ẹyọ kan títí tá ànábì ó fi pàṣẹ pé kí n fún yín, torí pọ́tà ànábì ní kèfèrí ni yín. Làwọn ará Mẹ́kà ní ẹ bá gbé òjíṣẹ́ dìde pé kọkùnrin yóò tó kó lu yìí, ẹ tètè lọ́dọ̀ ànábì kẹ́ ẹ lọ́kẹ́ ẹ dèdè láàrin ọ̀sẹ̀ kan. Ọyẹ ẹgbẹ́ àkúnmí kútùpà kútùpà. Wọ́n bá dé lu Mẹ̀dínà, wọ́n bá bá ànábì, wọ́n bá sọ fún ànábì. Ànábì ní níbo kí ni aitam tùmọ̀mọ̀ ọba àlù Yamama, kí ni bábọ̀ yóò fẹ́ fi pa ìlú mi? Kèfèrí ibẹ̀ sáwọ́ òun ní ẹsẹ̀ kèfèrí sí mi, ebọ́lọ̀ ní ẹsẹ̀ kèfèrí sí kọ̀mọ́ òfin Ọlọ́run tó wà lórí kéèyàn fi pa yẹn ni. Ṣé bí wọ́n ra ọjà lọ́wọ́ ẹ̀ ní sẹ́ yóò bùn wọn ni? Ànábì bá gbé òṣìṣẹ́ dìde, ẹ lọ sọ fún Yamama, kò gbọ́dọ̀ kúrò nínú ìlú mi tó ń jẹ́ ó fi wọ ìlú Mẹ́kà ju bí ṣe wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Ọba ìlú Yamama Tùmámà Aitam ńlọba ránṣẹ́ sí ìlú ẹ̀, ó ní òun ò ní kúrò nílùú yìí àfi kó ń jẹ́ ó sùn mọ́bọ̀ nínú ìlú yìí kóun tó jáde. Ànábì mọ̀ pé mùsùlùmí ti ń bẹ ní Mẹ́kà lásìkò gbà yẹn wọn tó 2%. Ó pàṣẹ pé ìran mi important sí mi, ìlú mi important sí mi. Ebi làwọn tí wọ́n ń tọwọ́ bọ Kùránì lódì lódì, ebi ní wọ́n bá yín tù. Ebi tọ́lọ̀ ti sọ pé òun lọ bá ìlú Mẹ́kà, wọ́n ní ìlú Mẹ́kà nìkan lọ́jọ́ balẹ̀ lórí, kì í sọba gbogbo ayé. Ẹ wo bí ẹ ṣe twist ẹ. Wàràs ntí àbá nàbì ṣe pàtàkì ìlú ẹ̀ náà lọ́lọ́run lọ́ba pàtàkì ẹ̀. La uqsimu bi hadha al-balad wa anta hillun bi hadha al-balad. Ọlọ́ni ìrẹ́ ọmọ ọkọ Mẹ́kà, mo fi ọ búra. Ọmọ ọkọ ìlú Mẹ́kà, mo fi ọ búra. Ló fi já sí pé gbogbo ẹlẹ́sìn tó bá yọ wà nílùú ẹ̀, development ìlú ẹ̀ gbọ́dọ̀ pàtàkì sí ẹ̀. Àmẹ́yìn gbèdé ẹni rárá, ọ̀tá lẹ́ẹ̀mọ́ bá gbogbo ayé ṣe. Ẹ̀ ń bá mùsùlùmí ṣọ̀tá, ẹni tí ń kírun, tí ń pèrún mọ́sálásí, ẹni kèfèrí ni. Ẹni tí ń lọ Mẹ́kà, ẹni kèfèrí ni. Ẹni tí ń gbààwẹ̀, ẹlọ́lọ́wọ̀n ní gbààwẹ̀ rẹ̀, ẹni kèfèrí ni. Ẹni wọn gbọ́dọ̀ kírun lẹ́yìn rẹ̀, kí ló dé? Ìwọ lọ́lọ́ ni. Táwọn dúpẹ́ tí ìṣe gbẹ̀yìn mọ̀ ni ọlọ́mọ fàṣẹ kẹ́ ẹ̀ dáyé sí lọ́wọ́. Ẹ̀ bá mà ti payé rùn, ẹ̀ bá ti lọ dáyé bò mí, ojú tì yẹn, ẹ̀ lè kúrò láyé tá a wà yìí. Minha khalaqnakum wa fiha nu'idukum wa minha nukhrijukum taratan ukhra.
Taratan ukhra.
Tó bá wá rí bẹ́ẹ̀, ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Orí tó.
Ìjọba President Tinubu àti pariwo títí, ẹ tètè mú àwọn radical ideologist yìí, ẹ tètè mú wọn so. Àwọn tí wọ́n ń ṣépè fún yàn lórí íńtánẹ́ẹ̀tì bẹ́ẹ̀ bú yìí, ṣé kò sófin nílùú mọ́ ni? Ṣé DSS ò ṣiṣẹ́ mọ́ ni tí wọ́n fi ń halẹ̀ pípapípa, tí wọ́n bú bàbá ń kálukú báyìí dẹ́ẹ̀dẹ́ ń wò wọ́n? Bóò ní peace ṣe fẹ́ rẹ̀? Wọn àtọ́ bẹ́ẹ̀ kan ṣe wẹ̀ ní Maka. Ẹni wọ́n bá bí dáa tó lè sọ gbogbo tẹ̀ sọ yìí nígboro Maka, kó sọ lórí íńtánẹ́ẹ̀tì, kó dẹ̀ mọ̀ sọ gbogbo àmàkà kó jáde, kó máa ṣépè fún everybody, kó máa bú everybody, kó máa sẹ́bilé lu Maka lórí nítorí nǹkan táwọn ọba wọn ṣe, kó wọn tí ó ṣẹlẹ̀ so. Ṣé wọ́n sọ fún yín pé wòlíì làwọn ọba Maka? Wọ́n yìí ṣe wòlíì èèyàn bíi tiwa ni wọ́n. Àwọn náà ń sẹ́ lọ́run, àwọn náà ń lò gbádùn tí ń gbà míì tí ọba tọ́ lọ́run. Wọ́n mánéjì ayé ara wọn ní. Kí ni tí yín ti jẹ́ tẹ̀ẹ̀dẹ̀ wá sáyé dìnira? Kí ni tí yín ti jẹ́ tẹ̀ ń fẹ́ ju ho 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 èyí ti jẹ́ tẹ̀ ń fẹ́ ba gbogbo nǹkan jẹ́ máa lórí? Ọmọ akéwùgbẹ̀rù ìtò.
Orí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa.
Bàbá wa President Tinubu, nígbà tí Ọbásanjọ́ ń bẹ nípò, Aláàfin àti Ọọ̀ni ń bára wọn jà. Ọbásanjọ́ ló mọ̀ caution àwọn méjèèjì. Ẹ sì ń wòran. Bàbá President Tinubu, nígbà tẹ́ ń bẹ nípò yìí, ẹ̀yin lẹ lè parí ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá sọ fún àwọn méjèèjì pé ìwọ dúró bí, ìwọ dúró bí, ẹnìkan ò ní kọjá ẹ. Ẹ má wòran. Ẹ má jẹ́lẹ̀ Yorùbá pín sí méjì nígbà tí yín o. Ẹ má jẹ́ ó jẹ́ pé 2027 nìkan ní là ń target. Ẹ̀já wọn ti ń bẹ lábẹ́ ká ṣàtúnṣe kí nǹkan yọ ọmọ bá wa wọ another ọdún òṣèlú mi o. Ẹ jẹ́ ká yanjú ẹ̀. Bàbá Tinubu, Bẹ́ẹ̀ bá yanjú ọ̀rọ̀ tó wà ní ilẹ̀ tíjọba yìí tán, ẹ̀yin ẹ̀ wò rojọ́ rẹ̀ bó dọ̀run.
Ṣẹ́gbọ́n ẹ̀yin lẹ́rọ̀jọ́ rẹ̀ bó dọ̀rùn.
Ẹ̀yin lẹ́ òròjọ́ rẹ̀ bó dọ̀run. Ẹ̀yin lẹ́ òròjọ́ rẹ̀ bó dọ̀run.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.